Ilé-ẹjọ́ pàṣẹ fún orílẹ̀-èdè Benin Republic kó san ₦70.8 million fún Chief Sunday Igboho Òòṣà lórí àtìmọ́lé àìtọ́. Ilé-ẹjọ́ náà ní ìjọba Benin Republic gbọ́dọ̀ san owó ọ̀hún láàárín oṣù 3 péré. Àlàyé rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ilé-ẹjọ́ ECOWAS tó wà ní ìlú Àbújá ti pàṣẹ fún ìjọba orílẹ̀-èdè Benin Republic kó san owó tí iye rẹ̀ tó 20 mílíọ̀nù owó orílẹ̀-èdè náà tí à ń pè ní CFA fún ajìjàǹgbara ilẹ̀ Yorùbá tí orúkọ rẹ̀ ń jẹ́ Chief Olóyè Sunday Igboho Òòṣà. Ìdájọ́ yìí ló wáyé lẹ́yìn tí ilé-ẹjọ́ náà ní orílẹ̀-èdè ọ̀hún jẹ̀bi bó ṣe ti Ìgbòho mọ́lẹ̀ àti pé ó tún tẹ ẹ̀tọ́ ọmọ ènìyàn rẹ̀ lójú mọ́lẹ̀. Lọ́jọ́ Ìṣẹ́gun ní ìdájọ́ náà wáyé, ilé-ẹjọ́ ọ̀hún sì sọ pé Benin Republic gbọ́dọ̀ san owó ọ̀hún fún Ìgbòho láàárín oṣù 3 péré bẹ̀rẹ̀ láti ọjọ́ tí wọ́n ti gbé ìdájọ́ náà kalẹ̀. Àwọn adájọ́ tó gbé ẹjọ́ ọ̀hún kalẹ̀, Gbéríbẹ̀ Ouattara, Ṣẹ́gun M. Koroma àti Ricardo Claudio Monteiro Goncalves sọ pé orílẹ̀-èdè ọ̀hún gbọ́dọ̀ san owó náà ní kíákíá kó sì wáá fi ẹ̀rí hàn níwájú òun pé òun ti san owó náà. Ìdájọ́ yìí ló wáyé lẹ́yìn ẹjọ́ tí àwọn agbẹjọ́rò Chief Olóyè Ìgbòho tí orúkọ wọn ń jẹ́ Tósìn Ọ̀jáọmọ, Adẹ̀rẹ̀mílẹ́kùn Ọmọjọ́lá Esq àti Ọ̀mọ̀wé Janet Fashakin Esq pè nínú oṣù kejì ọdún 2022. Wọ́n pe ẹjọ́ náà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí máa-jẹ́mi-lọ-nìṣó tó tako bí ìjọba Benin Republic ṣe fi ṣìnkún òfin mú Chief Olóyè Ìgbòho Òòṣà lọ́jọ́ 21 oṣù kẹjọ ọdún 2021. Ọjọ́ 10 oṣù kejì ọdún 2022 ni àwọn agbẹjọ́rò Ìgbòho gbé ẹjọ́ náà lọ síwájú àwọn adájọ́. Gẹ́gẹ́ bí ohun tó wà nínú ìwé ìpẹ̀jọ́ náà èyí tí BBC fojú rí, àwọn agbẹjọ́rò rẹ̀ ní kí wọ́n tú oníbàárà wọn sílẹ̀ ní kánkán kí wọ́n sì fún un ní ìwé ìrìnnà ọmọ Nàìjíríà rẹ̀ padà títí tí ilé-ẹjọ́ yóò fi gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀. Bí àtìmọ́lé Ìgbòho ṣe wáyé nìyí ní Benin Republic. Tí ẹ kò bá gbàgbé, ogúnjọ́ oṣù keje ọdún 2021 ni wọ́n fi ṣìnkún òfin mú Ìgbòho àti ìyàwó rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Rọ́pò ní ìlú Kotonu lórílẹ̀‐èdè Benin Republic tí wọ́n sì fi sí àtìmọ́lé lẹ́yìn tí ìjọba Nàìjíríà, ìyẹn ìjọba àná ti Fúlàní, tí ó ní kí orílẹ̀‐èdè náà ṣe bẹ́ẹ̀. Ṣáájú ni Ìgbòho ti kọ́kọ́ sá àsálà fún ẹ̀mí rẹ̀ lẹ́yìn tí ìkọlù ológun àti ọ̀tẹlẹ̀múyẹ́ Nàìjíríà DSS kọlu ilé rẹ̀ tó wà lágbègbè Soka ní ìlú Ìbàdàn lọ́jọ́ 1 oṣù keje ọdún 2021. Kí ìkọlù DSS náà tó wáyé ní Ìgbòho ti ń gbèrò láti ṣe ìwọ́de Yorùbá Nation kan ní ìlú Èkó kí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ náà tó ṣekú pa méjì lára àwọn èèyàn rẹ̀ tí wọ́n sì fi ṣìnkún òfin mú àwọn 12. Ẹ wá gbọ́ ẹ̀sùn tí DSS kà sí Ìgbòho. DSS fẹ̀sùn kan Chief Olóyè Ìgbòho Òòṣà pé ó ní ohun nǹkan ìjà olóró pamọ́, èyí tó mú wọn kéde rẹ̀ bí ẹni tí wọ́n ń wá. Àmọ́ àwọn Fúlàní ń gbé ìbọn káàkiri gbogbo inú igbó pẹ̀lú darandaran, wọn ò wá àwọn yẹn o. Ẹni tí wọn kò ká nǹkan mọ́ lọ́wọ́ rẹ̀ òun ló ń wá káàkiri. Ẹ̀yin nu Ọlọ́run nu DSS. A ó tẹ̀síwájú nínú ìròyìn náà. Àmọ́ lẹ́yìn tó lọ sí Benin Republic, gbogbo ìgbìyànjú ìjọba ilẹ̀ Nàìjíríà láti dá a padà wá sílé ní ìlànà òfin, pàbó ló já sí. Ẹ̀wẹ̀, àìpẹ́ yìí ni wọ́n fi Ìgbòho sílẹ̀ ní àhámọ́ tó wà ní Benin Republic lẹ́yìn tí wọ́n ṣe ohun gbogbo tó yẹ kí wọ́n ṣe tí wọ́n sì ṣe láti gba béèlì rẹ̀. Láfikún, ẹ má gbàgbé wípé orílẹ̀-èdè Nàìjíríà náà jẹ̀bi ẹjọ́ tí wọ́n fi kàn wọ́n lọ́dún tó kọjá, ìyẹn ìjọba àná pẹ̀lú Chief Olóyè Sunday Ìgbòho, èyí tó já sí wípé.
Adájọ́ sọ fún ìjọba Nàìjíríà àná wípé kí wọ́n sanwó ribitiribi fún bàbá náà. Ìjọba Nàìjíríà àná kọ̀, wọn kò san owó ọ̀hún o. Èyí ló jẹ́ ká máa rán yín létí wípé ẹ má gbàgbé láti san gbèsè títí yín náà, kí ẹ pàápọ̀ mọ́ ti Benin Republic, kí ẹ fún bàbá náà lówó náà, nítorí wípé kò ń ṣe ẹlẹ́ṣẹ̀ o, bẹ́ẹ̀ sì ni kò ṣe ẹ̀ṣẹ̀ kankan. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ọba tó dá wa, ọba tó dá bàbá náà sí títí di àsìkò tá a wà yìí. Báyìí ni a ó mú ìròyìn náà wá sí òpin títí tí a ó fi mú ìròyìn míì wá sí etí ìgbọ́ yín. Adéjọkẹ́ Queen Sheba ló ń ka ìròyìn náà sí yín létí. Iléeṣẹ́ Adétúnjì Òòṣà Motivation Show ló wá ìròyìn náà láwárí. Tí ẹ bá wá fẹ́ ka ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ sórí BBC Yorùbá News. Ẹ má gbàgbé láti bá wa pín ìròyìn náà o. Olódùmarè ọba adániwáyé kò ní jẹ́ ká rí ń gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Ó dìgbà, ó dàbọ̀, ó dire.